Ti ń wò wá tàbí tẹ́ ń gbọ́ wa ní àṣálẹ́ yìí, a dúpẹ́ fún àǹfààní tí Ọlọ́run tún ti fún wa láti wà pẹ̀lú yín lórí ẹ̀rọ móhùnmáwòrán yìí. A gbàdúrà wípé ètò tàṣálẹ́ yìí yóò jẹ́ ìbùkún. Ẹ jẹ́ kí n sọ fún wa wípé inú wa ń dùn bá a ṣe ń rí àtẹ̀jíṣẹ́ àti ìpè láti ọ̀dọ̀ yín. A mọ rírì yín dáradára. Ẹ ṣeun. À ń gbọ́ àwọn ọ̀rọ̀ ìyànjú, a sì ń gbọ́ àwọn ìtẹ́ ń sọ fún wa. A gbàgbọ́ wípé Ọlọ́run ń lo ọ̀rọ̀ rẹ̀. A sì gbàdúrà wípé kọ́lọ́run kó túbọ̀ máa bùkún yín sí. Ẹ̀yin tẹ́ ẹ sọ pé ká máa gbàdúrà pẹ̀lú yín, à ń gbàdúrà pẹ̀lú yín. A gbàgbọ́ pé Ọlọ́run yóò dá àdúrà yín. Ẹ pè nọ́mbà yìí: 08162081344, 08162081344, tàbí WhatsApp nọ́mbà. Tó bá jẹ́ WhatsApp lẹ fẹ́ fi ránṣẹ́, WhatsApp nìkan ni ó lọ lórí rẹ̀: 07082428527, 07082428527, tàbí kẹ́ ẹ pé Glo nọ́mbà wa: 07055307492, 07055307492. A lè gbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ náà, a sì lè kọ gbogbo tẹ́ ẹ bá sọ fún wa, a lè kọ sílẹ̀. Láìpẹ́, lágbára Ọlọ́run, Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. A wà pẹ̀lú yín nílùú Ìlọrin, a sì sọ ibi tá a ti pàdé nígbà tí àti àkókò tí a bá wá. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́, yóò sì bùkún wa. Ní àṣálẹ́ yìí, mo fẹ́ bá wa sọ̀rọ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run bá a ṣe máa ń ṣe ní gbogbo ìgbà tá a bá ti farahàn lórí móhùnmáwòrán yìí. Mo fẹ́ ká gbé Bíbélì wa, ká jọ yẹ ọ̀rọ̀ Ọlọ́run wò, torí tá a bá gbé ká jọ yẹ̀ wò, àní mọ in tó wà ní ọ̀rọ̀ Ọlọ́run gan tọ́lọ́run ń bá wa sọ. A fẹ́ ká gbọ́rọ̀ Ọlọ́run, ká jọ yẹ̀ wò láṣálẹ́ yìí. Ẹ jẹ́ ká ṣí Bíbélì wa sí ìwé Òwe, ìwé Òwe orí 18, a kà láti ẹsẹ̀ 10, a kẹsẹ̀ 10 àti 11. Ìwé Òwe orí 18, ẹsẹ̀ 10 àti 11. Bíbélì sọ wípé orúkọ Olúwa ilé ìṣọ́ agbára ni, olódodo sá wọnú rẹ̀, ó sì là. Ọrọ̀ ọlọ́rọ̀ ní ìlú agbára rẹ̀, ó sì dàbí odi gíga ní ojú ara rẹ̀. Ẹ jẹ́ ká gbàdúrà. Bàbá, dúpẹ́ lọ́wọ́ yín fún àǹfààní tẹ́ ẹ fún wa. Mo gbàdúrà wípé kẹ́ ẹ lo ọ̀rọ̀ yín, wípé kẹ́ ẹ ràn wá lọ́wọ́, kẹ́ ẹ jẹ́ ká rí tẹ́ ẹ fẹ́ mú jáde nínú ọ̀rọ̀ yín, kọ́rọ̀ yín sì jẹ́ ìbùkún fún ẹnì kọ̀ọ̀kan wa. Ẹ ṣé fún tẹ̀sà àti tẹ́ ẹ ti ṣe. Ògo àtọ́lá ni fún orúkọ yín, ní orúkọ Jésù Olúwa wa, àmín. Mo ní orúkọ Olúwa ilé ìṣọ́ agbára. Bíbélì ló sọ bẹ́ẹ̀, orúkọ Olúwa ilé ìṣọ́ agbára ni, bí a ṣe kà á lẹ́ẹ̀kan. Ó ní olódodo sì sá wọnú rẹ̀, ó ní ó sì là. Ní ọdún 2015, àwọn oríṣiríṣi ọ̀rọ̀ ló ń jà rìnrìn nípa bí gbogbo nǹkan ó ṣe lọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Àwọn èèyàn ní gbogbo ó dàrú ni, yóò fọ́pọ̀ mọ́, yóò gbogbo ó dojúrú ni, yóò dàrú fọ́pọ̀ mọ́yọ̀ ni, kò sí bí Nàìjíríà ó ṣe dáa mọ́, gbogbo ó dàrú. Mo rántí ìkànnú àwọn tó jẹ́ bíi bàbá tá a mọ̀ nígbà náà, bá a ṣe ń fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ wọn pé o lè mọ̀ rí bẹ́ẹ̀, o lè rí báyìí, ni bàbá yẹn ṣáà ń lagídí pé àní táwa ń sọ ní pé ṣe rí ẹni tó wà lórí ìjọba lọ́ngbà náà, bó bá jóun ló wọlé, Nàìjíríà ó dàrú. Ẹni tó fẹ́ gbàjọba, tó bá jẹ́ wípé òun ló wọlé, Nàìjíríà ó dàrú náà ni. Àní kò lè rí. Ṣé ẹ̀yin wá jọ́lọ́run tẹ́ ẹ sọ wípé bí gbogbo bí bó bá ṣe báwọn èèyàn bá ṣe sọ náà ló gbúdọ̀ rẹ̀, àbí bẹ́ẹ̀ ṣe ń sọ yẹn ni? Wọ́n ṣàyàrí, wọ́n ní ẹ wò ó, bó jẹ́ kínní ni, bó jọ́ tún, bó jọ́ sì, gbogbo ó dàrú mọ́ra wọn náà ni. Ṣùgbọ́n lónìí nìsín, 2022 la wà yìí. Ǹjẹ́ gbogbo ogun tí wọ́n pè ń gbà yẹn, ǹjọ́ wá? Kò wá. Kò sì ṣe pé èṣù ò gbéra, kò gbéraga àbí kò fẹ́ jẹ́ kí ogun bẹ́ẹ̀ ṣẹlẹ̀. Ṣùgbọ́n tó ṣẹlẹ̀ ni wípé a rí pé àwọn èèyàn ń gbàdúrà, àwọn èèyàn ń gbọ́kànlé Ọlọ́run, àwọn èèyàn ń sọ bí àwọn èèyàn tí yín tẹ̀yìn òfin ogun tẹ̀ fọ́ tẹ̀, wọ́n sọ wípé àní ò ní ṣẹlẹ̀ lágbára Ọlọ́run. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ ló mú lọ́nà àdúrà ni wọ́n sọ pé Olúwa, ogun ò gbúdọ̀ wọnú orílẹ̀-èdè yìí, àníbòmíràn tá à ń sá lọ, bá a bá tiẹ̀ rìnrìn àjò àkùtù wálé náà ni. Olúwa, ẹ má jẹ́ ó ṣẹlẹ̀. Àwọn èèyàn bíi tiyín, àwọn èèyàn bíi tiwa tó ń ké pe Ọlọ́run tó pọ̀ nígbà náà, kò jẹ́ kó ṣẹlẹ̀.
Lónìí náà, a rí pé àwọn èèyàn ti ń kó nǹkan jọ, oríṣiríṣi là ń gbọ́ àtẹ̀jíṣẹ́. Lóòótọ́, tá a bá wo ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè wa, a mọ̀ wò pé ìjọ orílẹ̀‐èdè yìí gan ìjọ lè dọ̀la. A mọ̀ wò pé ìjà àti ẹ̀ lé ní àlàáfíà, ìjà lè sùn ká jí dàárọ̀ ọjọ́ kejì gan téèyàn bá wò ó. Ṣùgbọ́n nǹkan kan mo fẹ́ fi ọkàn wa balẹ̀ lé lórí: bó ti wù kí gbogbo ẹ̀ mọ yí, gbogbo rẹ̀ kó mọ dàrú mọ́ra wọn tó, Bíbélì fi nǹkan kan yé wa láṣálẹ́ yìí wípé a lè ní àlàáfíà ọkàn, a lè ní ìfọ̀kànbalẹ̀ nípa ọjọ́ iwájú. Ẹ jẹ́ n sọ fún wa, táwọn èèyàn bá sọ̀rọ̀ àbí tẹ́ bá wo àwọn àtẹ̀jíṣẹ́ tá à ń rí, ẹ mọ̀ wò ó gan pé ṣọ́jọ́ iwájú wà fún orílẹ̀-èdè yìí. Ní tèmi, mo lè rò lọ́kàn mi pé ṣọ́jọ́ iwájú sì wà fún orílẹ̀-èdè yìí, ṣùgbọ́n ní ti Ọlọ́run, èmi lè sọ fún yín wípé Ọlọ́run ló mọ ọjọ́ iwájú orílẹ̀-èdè. Tọ́lọ́run bá lórílẹ̀-èdè yóò wà lálàáfíà, kò ní sógun, kò ní sọ́tẹ̀, kò bẹ́ẹ̀ náà ni yóò rí, kò sì ní sí. Ẹ má jẹ́ kó dàbí ẹni pé àtẹ̀ránṣẹ́ àbí táwọn èèyàn ń sọ àbí tá a rí lọ́tún àbí ló wà kọ́kàn sókè ní ó wà dàbí ẹni pé tá a bá fẹ́ sùn lálẹ́, wà lè sùn, bàbá jí lóru, ogun, bàbá jí láàárọ̀, wàhálà, tá a bá fẹ́ jáde, wàhálà. A lè ní ìfọ̀kànbalẹ̀. Báwo la ṣe lè ṣe ní ìfọ̀kànbalẹ̀? Bíbélì sọ nípa níbi tá a kà yẹn lálẹ́ yìí ní ẹsẹ̀ orí ìwé Òwe orí 18 ẹsẹ̀ 10, ó ní orúkọ Olúwa ilé ìṣọ́ agbára ni, olódodo sá wọnú rẹ̀, ó sì là. Ó ń fi ọkàn wa balẹ̀ lórí nǹkan kan. Òun ni mo fẹ́ fi hàn wá láṣálẹ́ yìí. Kí sì làwọn tọ́lọ́run fọkàn wa balẹ̀ sí? Mo fẹ́ bẹ̀rẹ̀ báyìí lálẹ́ yìí nígbà tí màá sọ̀rọ̀ lórí àkórí yìí, ilé ìṣọ́ agbára. Ilé ìṣọ́ agbára ní tí mo fẹ́ sọ̀rọ̀ lálẹ́ nu. Bẹ́ẹ̀ ni sọ wípé orúkọ Olúwa ilé ìṣọ́, kí ló pè é? Agbára ni. Mo fẹ́ sọ̀rọ̀ lórí rẹ̀, ilé ìṣọ́ agbára, òun lágbéyẹ̀wò lálẹ́ yìí. Nígbà bẹ́ẹ̀ sọ̀rọ̀ nípa ilé ìṣọ́ agbára, nǹkan àkọ́kọ́ tí mo fẹ́ kọ́kọ́ wọ̀ ni pé kí ni ilé ìṣọ́? Kí ni ìtumọ̀ ilé ìṣọ́ gan? Kí ló wà fún? Kí ni pàtàkì ilé ìṣọ́? What's the purpose of the tower? Kí ni wọ́n ń lo tower fún? Kí wọ́n ń lo ilé ìṣọ́ fún tó fi di wípé àtẹ̀ ń sọ pé ilé ìṣọ́ kan wà tó lè jẹ́ alágbára? Kí ni tó wà fún? Òun la fẹ́ kọ́kọ́ wò. Bẹ́ẹ̀ni, ẹ̀wọ̀n tí bẹ́ẹ̀ sọ, ó ní orúkọ Olúwa ilé ìṣọ́ agbára ni. A rí pé ó sọ pa ilé ìṣọ́. Mo fẹ́ ká kọ́kọ́ kẹ́kọ̀ọ́ lórí ilé ìṣọ́ gan, ká tẹ̀ tó wá wo tètò lágbára àbí tètò ṣó lágbára àbí ò lágbára. Bọ́ ẹ já wo ìbéèlì sọ nínú ìwé Ọba Kejì orí 9, tá a bá wo ẹsẹ̀ 17, ìwé Ọba Kejì orí 9 ẹsẹ̀ 17, Second Kings chapter 9 verse 17, Bíbélì sọ wípé ó ní olùṣọ́ kan sì dúró ní ilé ìṣọ́ ní Jésírẹ́lì, ó sì rí ẹ̀gbẹ́ Jéhù bí ó ti ń bọ̀ wá, ó sì wí pé, "Mo rí ẹ̀gbẹ́ kan." Jórámù sì wí pé, "Mú ẹlẹ́ṣin kan kí ó sì ránṣẹ́ lọ pàdé wọn, kí ó sì wí pé, àlàáfíà kọ́?" A rí pé níbi tá a wò yẹn, olùṣọ́ kan dúró níbi ilé ìṣọ́, òun ló fi rí Jéhù. Mi fẹ́ lọ sí ìtàn yẹn gangan, ṣùgbọ́n mo fẹ́ ká wo ilé ìṣọ́. Ibi ilé ìṣọ́, ó jẹ́ ibi tí mo pè ní ibi ìgbáradì, ibi ìtanilólobó, ibi táwọn èèyàn ti dúró lọ́ọ̀kan tí wọ́n ti ní, "Ah, mo rí tó ń ṣẹlẹ̀ o, odi ìlú mo ti rí o, ó dàbẹ́ nípa àwọn èèyàn lẹ́yìn odi ìlú wọ́n ń rúgbó bọ́ o, ẹ̀yin èèyàn, ẹgbára lé o, ẹgbáradì o." Ibi ìtanilólobó ni, ibi ìgbáradì ni, tó jẹ́ pé tó bá ti wò ó, ẹni tó bá wà ńbẹ̀ ni ó wọ ọ̀kan yóò ní, "Ẹ̀yin èèyàn wa, ó ń ṣẹlẹ̀ báyìí o, ẹ mọ́ gbáradì inú ìlú o." Ìyìn tí ilé ìṣọ́ wà fún nu, ó wà fún ìtanilólobó, ó wà fún ibi tó jẹ́ pé àwọn èèyàn ó ti lè gbọ́ pé ó yẹ ká gbáradì. Ẹ mọ̀ pé níbi ilé ìṣọ́ náà wà lónìí, ó wà ní ilé ọgbà ọkọ̀ òfurufú wa, àmọ́ ó wà, ó máa ń ga ju ibi àwọn àyè yòókù lọ. Nígbà tí a bá délé ọkọ̀ òfurufú, a rí i pé ibẹ̀ máa ń ga ju ibi àwọn ilé yòókù tí wọ́n kọ́ lọ, toró ní ète tó wà fún láti ta wọ́n lólobó, láti sọ fún àwọn ọkọ̀ òfurufú tó ń lọ lókè lódò, láti máa ṣàlàyé fún wọn, láti sọ fún tèyí tó fẹ́ balẹ̀ pé báyìí ò kíyèsára o, láti sọ tèyí tó wà lójú òfurufú kíyèsára o, láti wo ohun tó ń ṣẹlẹ̀ láyìíká àti àyídà. Bẹ́ẹ̀ náà ni ilé ìṣọ́ rí nígbà nì fún àwọn èèyàn wa nígbà náà nílùú Ísírẹ́lì, ní Júdà, ní gbogbo ibi tí a ní àwọn Ìlú sí. A ní lónìí náà, a ní lódì ìlú, àmọ́ ní láwọn ọgbà ìtúnúṣe, ọgbà ẹ̀wọ̀n tá à ń pè lọ́gbà ẹ̀wọ̀n tẹ́lẹ̀, lọ́gbà ìtúnúṣe tó jẹ́ wípé yóò ga, ibẹ̀ wọ́n ti mọ ohun tó ń ṣẹlẹ̀ nínú àwọn tó ń gbé nínú ọgbà ìtúnúṣe náà, ibẹ̀ ni wọ́n sì mọ ohun tó ń ṣẹlẹ̀ láyìíká ń bẹ̀. So a rí pé ohun àkọ́kọ́ tí ilé ìṣọ́ wà fún ó ní wípé ó jẹ́ ibi ìtanilólobó tí ó jẹ́ kéèyàn mọ̀ pé nǹkan fẹ́ ṣẹlẹ̀. Ohun èkejì tí mo rí tí odi wà fún ó ní pé ó jẹ́ ibi ààbò. Nígbà tá a bá wò nínú ìwé, nínú Bíbélì, a rí báwọn èèyàn tó wà tí wọ́n sá, tí wọ́n lo ilé ìṣọ́, bí wọ́n ṣe lò ó. Àkọ́kọ́, ó jẹ́ ibi ìtanilólobó. Ẹnì kó dùn olókè yóò ní wọ́n ń bọ̀ ó, ẹ tètè gbáradì ó, wọ́n lè gbáradì. Ẹ̀kejì, a rí pé ó jẹ́ ibi ààbò. Ẹ jẹ́ ká wo Bíbélì sọ nínú ìwé àwọn Onídàájọ́ orí 9, a wò ní ẹsẹ̀ 50. Ìwé àwọn Onídàájọ́ orí 9 ẹsẹ̀ 50, Judges chapter 9 verse 50, a wò sí 53. Ẹ wo Bíbélì sọ nínú ìwé àwọn Onídàájọ́ yẹn. Ó ní nígbà náà ni Abimeleki lọ sí Tébísì, ó sì dọ̀tí Tébésì, ó sì kó o. Ṣùgbọ́n ilé ẹ̀ṣọ́ tí ó lágbára wà nínú ìlú náà. Ṣe rí bẹ́ẹ̀? Ó ní pé nígbà tí Abimeleki lọ kó wọn lẹ́rú ìlú náà, ilé ẹ̀ṣọ́ kan wà tó lágbára wà nílùú náà. Níbẹ̀ ni gbogbo àwọn ọkùnrin àti àwọn obìnrin àti gbogbo àwọn ẹni tí ó wà nílùú náà gbé sá sí, wọ́n sì fara wọn mọ́ ibẹ̀, wọ́n sì gòkè ilé ẹ̀ṣọ́ náà lọ. Abimeleki sì wá sí ibi ilé ẹ̀ṣọ́ náà, ó sì bá a jà, ó sì kùsà sí ẹnu ọ̀nà ilé ẹ̀ṣọ́ náà láti fi iná sí i. Obìnrin kan sì sọ ọlọ lù ú Abimeleki ní orí, ó sì fọ́ ní agbárí. A rí pé ilé ẹ̀ṣọ́ kìí kàn ṣe bí ìtanilólobó nìkan. A rí pé ó tún wá jẹ́ ibi tí èèyàn sá sí, ó jẹ́ ibi ààbò. Níbẹ̀ ni Abimeleki nígbà tó kógun jà ìlú náà, nígbà tí ó dé ìkóríta tí wọ́n wò pé gbogbo ẹ ti fẹ́ dàrú, gbogbo wọn sá lọ. Mi ìmọ̀ bíbẹ̀ ṣe tóbi tó, bí tìlú wọn ṣe tóbi tó, ṣùgbọ́n a rí pé ó jẹ́ ibi tí wọ́n lè sá sá tí gbogbo wọn, bí èlì sọ́pà àtọkùnrin àtobìnrin, wọ́n sá wọnú rẹ̀, wọ́n sì gòkè lọ. Débi pé Abimeleki jà kítakíta láti wò pé màá finá jó, màá ṣe gbọ́, ṣùgbọ́n bí tó ti ń wò ó pé wọ́n finá jó, ibẹ̀ lóbìnrin kan ti ju ọ lọ tó fọ́ lágbárí. Torí pé ibẹ̀ jẹ́ ibi ààbò, ó jẹ́ kí wọ́n lè dáàbò bo ara wọn lákọ̀ọ́kọ́. Ẹ̀ẹ̀kejì, ó jẹ́ kí wọ́n lè wọlé, kí wọ́n lè wò pé kí la fẹ́ ṣe fọkùnrin tó fẹ́ kó bá wa yìí. Ibẹ̀ ni wọ́n tún jẹ́ ibi tí wọ́n ti lè ṣe sùtá fọ́tà. Ṣé ẹ ti rí pé ìgbà tí bẹ́ẹ̀ sọ pé ilé ìṣọ́ agbára, tó ń pe orúkọ Olúwa á débẹ̀ o, tó ń sọ pé orúkọ Olúwa jẹ́ ilé ìṣọ́ agbára, ó ní tọ́lọ́run fi ń wé nínú Bíbélì. A rí pé ó jẹ́ ibi ìtanilólobó. Ẹ̀ẹ̀kejì, a rí pé ó jẹ́ ibi ààbò. Ẹ jẹ́ n sọ fún wa pé ibi tó jẹ́ ibi ààbò jùlọ, tó jẹ́ ibi ààbò jùlọ, ọ̀dọ̀ Ọlọ́run ni. Ó lè wo bí Nàìjíríà ṣe rí lónìí, kọ́kàn rẹ mọ́ balẹ̀, kó mọ̀ wò pé ṣé màá sì dọ̀la báyìí, ṣé yẹn ó sì lè rìnrìn àjò lọ́tún lọ́sì? Ọlọ́run ni ààbò gbogbo wa. Táwa náà bá fi ara wa pamọ́ sí abẹ́ ilé ìṣọ́ agbára, ọkàn wọn ó balẹ̀ nínú Ọlọ́run, àlàáfíà Ọlọ́run yóò jẹ́ tiwa. Ìyí tí mo pè wá ń jà lálẹ́ inú, ṣùgbọ́n ta kọ́kọ́ bẹ̀rẹ̀ ni ó ní pé kí ni ìtumọ̀ ilé ìṣọ́ gan? Kí ni ilé ìṣọ́ wà fún? A rí pé ó wà fún ìtanilólobó. Èkejì, a rí pé ó wà fún ibi ààbò. Ẹ jẹ́ ká wo èkejì tí mo fẹ́ ká wò ní òní. Ìkejì ni pé ta ni a pè ní ilé ìṣọ́ gan? Ṣe rí pé àwọn tá a wò nínú Bíbélì, Bíbélì sọ nípa ibi tí èèyàn fọwọ́ mọ́, ó sọ nípa ibi tí wọ́n ń dúró sí, ó sọ nípa ibi tí wọ́n sá pamọ́ sí. Ṣùgbọ́n nígbà tí Bíbélì ó sọ ní ẹsẹ̀ Bíbélì tá a kà lálẹ́ yìí, ó sọ wípé orúkọ Olúwa ilé ìṣọ́ agbára ni. Ó wá sọ nípa ẹnìkan tó jẹ́ ilé ìṣọ́. Kò sọ nípa odi ìlú mọ́, kò sọ nípa tá a fọwọ́ mọ́ mọ́. Ó sọ pé ẹni ló ń jẹ́, ẹnìkan ló ń jẹ́ bẹ́ẹ̀, ẹni tá a pè nílé ìṣọ́. Bíbélì sọ pé, ẹ wò ó ní jẹ́jẹ́ ń túkà, orúkọ Olúwa Tá a la pè nílé ìṣọ́? Nígbà tá a bá fẹ́ wò ó, kí ni Bíbélì sọ ń pa ẹ́ tá a pè? Olúwa ní ilé ìṣọ́, ilé ìṣọ́ agbára. Bẹ́ẹ̀ ni pé Olúwa ni lẹ́ni náà. Ẹ wo Ọlọ́run, nígbà tá a bá ń sọ pa ilé ìṣọ́ agbára pé ó jẹ́ Olúwa, kò sọ pé bóyá ìtorí pé bá a ṣe ń pè é ló ṣe jẹ́ ilé ìṣọ́ agbára. Lọ́pọ̀lọpọ̀ ọgbà tí àwọn ọ̀pọ̀lọpọ̀ tá à ń pè ní onígbàgbọ́ lónìí, wọ́n ti sọ ìgbàgbọ́, wọ́n ti sọ bí ìgbà tí wọ́n ti sọ di bí ìgbà téèyàn ń bọ òrìṣà. Ọ̀pọ̀lọpọ̀ wa ló jẹ́ pé bí a ṣe ń bọ̀ nínú ẹ̀sìn, bí a ṣe ń bọ̀ nínú ẹ̀sìn àbáláyé, òun la mú wọnú ìgbàgbọ́. Àwa ń fẹ́ mọ ṣe gbogbo rẹ̀, à mú díẹ̀ nínú ẹ̀sìn àbáláyé, à mú wọnú ìgbàgbọ́. Tá a bá ní ó yá gbàdúrà orúkọ Olúwa ilé ìṣọ́ agbára, táwọn mi ò kọ́kọ́ ronú, ìtí wọ́n kọ́kọ́ ronú pé bóyá tí n bá pe orúkọ Olúwa légèdè, bóyá yóò jẹ lè dáàbò bò mí. Jésù, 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 Jésù. Ó pe Jésù lẹ́ẹ̀méje. Tó o bá pè lẹ́ẹ̀méje, ó wàá pe lẹ́ẹ̀kún, ó wàá ṣe iná gbogbo orúkọ Olúwa nu, agbára ó dé. Ǹjẹ́ yẹn ni tí Bíbélì ń sọ tó fi sọ pé ẹni tó ń jẹ́ ilé ìṣọ́ agbára fún wa olórúkọ Olúwa? Ǹjẹ́ yẹn ló ń sọ? Rárá, kì í ṣe pé tá a bá porúkọ Olúwa bí ègèdè, ṣùgbọ́n tó túmọ̀ sí ni pé nígbà tí Bíbélì sọ pé Olúwa, Olúwa, ìta túmọ̀ sí Olúwa ní èdè Yorùbá tá a pè ní the Lord lédè èbó, ó ní à ń pè ní Yahweh. Ìtumọ̀ rẹ̀ ó ní nígbà tí Ọlọ́run farahàn sí Mósè, tí Mósè béèrè pé ta ni kí n sọ wípé ó rán mi sí Fáráò, Jésù Ọlọ́run sọ pé kó sọ wípé èmi ni, I am, pé èmi ni. Yahweh túmọ̀ sí pé Ọlọ́run, àbí ó sì túmọ̀ sí pé òun ló jẹ́ ohun gbogbo. Ìtọ́lọ́run fẹ́ ká mọ̀ ní wípé nígbà tí ọkàn wa bá pòrúurù, nígbà tí ìdààmú bá bọ́ ọkàn wa, kàkà tí a fi mọ́ sá kiri tá mọ́ sá lodò, ká fi ọkàn balẹ̀ nínú ẹni tí Ọlọ́run ń jẹ́. Mi ìmọ̀ bóyá àlàyé mi kún fún yín. Kì í ṣe pé torí pa porúkọ Ọlọ́run bí ògèdè òròròrò tàbí àpé ìgbà téèyàn ń pe Ṣàngó tó ń pọya téèyàn wà ní ìwà ó yá ó nà. Ìtorí pé ẹjẹ́ ajẹ́ tí ó mọ Ọlọ́run. Tá a bá mọ ẹni tọ́lọ́run jẹ́, tọ́lọ́run sọ pé èmi ni tí ń jẹ́ èmi ni, ìyẹn túmọ̀ sí pé a mọ̀ pé Ọlọ́run jẹ́ kí ni? Ààbò. A mọ̀ wo gbogbo tọ́lọ́run jẹ́ fún wa. Ọlọ́run jẹ́ ojú rere, Ọlọ́run jẹ́ ìpèsè, Ọlọ́run jẹ́ ìrànwọ́, Ọlọ́run jẹ́ ẹni tó mọ ọjọ́ ọ̀la, Ọlọ́run jẹ́ ẹni tó mọ ẹ̀yìn, Ọlọ́run jẹ́ ẹni tó mọ wájú, Ọlọ́run jẹ́ ẹni tó mọ ẹ̀gbẹ́. Bẹ́ẹ̀ láwa mọ̀ tá a bá ní mọ ẹni tọ́lọ́run jẹ́ yẹn, ọkàn owó lè balẹ̀ láti lọ sáàdì. Bí ìgbà téèyàn lọ nú odi, bẹ́ẹ̀ là á lè sọ pé Olúwa, lóòótọ́ gbogbo ẹ̀ ń dàrú, mo sì fẹ́ rìnrìn àjò, mi ì mọ bí màá ṣe rìn, ṣùgbọ́n mo mọ̀ pé ẹ̀yin ni ààbò, ẹ̀yin ni ìrànwọ́, ẹ̀yin ni ojú rere. Báwo ni jíjẹ mi ó ṣe rí lóṣù yìí? Owó tá à ń rí go tó mọ́, ṣùgbọ́n mo mọ̀ pé ẹ̀yin ni ìpèsè, ẹ̀yin ni ìrànwọ́, ẹ̀yin ni ìbùkún, ẹ̀yin ni àánú. Mo mọ̀ pé ṣàánú fún mi. Nínú ìtọ́jọ́gbà tó sọ pé orúkọ Olúwa ní ilé ìṣọ́ agbára yẹn, kò sọ wípé ìyẹn túmọ̀ sí wípé àkámọ̀ pẹ̀lẹ́gẹ̀dẹ̀. Ó sọ pé ó túmọ̀ sí wípé àmọ́ ẹni tọ́lọ́run jẹ́. It's about trusting the character of God, who God is really is. Ẹni tọ́lọ́run jẹ́ gangan, pé mo sọ pé mo mọ ẹni tó jẹ́, òun ló túmọ̀ sí pé èèyàn ń sádi. Ìgbà míì ẹni oníwàásù sọ́kàn tí iná máa ń pòrùrù. Bẹ́ẹ̀ ni téèyàn bá wà nú ẹran ara, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni ó mọ mú lọ́tùn lọ́sì, ṣùgbọ́n tó ń fi ọkàn tèmi balẹ̀, táwa náà tún fi lè jáde láti wá fọkàn yín balẹ̀, òun ní pé mo mọ ẹni tọ́lọ́run jẹ́. Nígbà tọkàn mi bá dàrú, mo mọ ibi tí mò ń sá lọ. Ẹ olórin kan sọ wípé mo ti níbi tí mo lè sá sí nígbà ìdánwò àtijì, ọ̀dọ̀ Jésù nìkan ni mo ń lọ, Jésù nìkan lálábò mi. Ìyẹn túmọ̀ sí pé nígbà gbogbo ẹ̀ bá dàrú, mo mọ ibi tí mo lè wọ̀, torí pé mo mọ ẹni tó jẹ́ ilé ìṣọ́ agbára, Olúwa ni. Kì í ṣe torí pé mo porúkọ rẹ̀ légèdè, ṣùgbọ́n torí pé mo mọ ẹni tó jẹ́. Ó wà nínú àmúyẹ Ọlọ́run ni. Tí n bá mọ àmúyẹ Ọlọ́run pé ó ní èmi ni, èmi ni ààbò yín, èmi ni ìrànwọ́ yín, èmi ni ojúrere yín, èmi ni ẹ̀mí yín, èmi mò ń jẹ́ kẹ́ ẹ wà láàyè. Tí n bá ti mọ tọ́lọ́run jẹ́, ọkàn mi ò balẹ̀ nígbà gbogbo ẹ̀ bá ń dàrú. Mo mọ ibi tí ń sá lọ, mo wá sá lọ nu ẹni tí Ọlọ́run jẹ́. Ẹ wá wo Bíbélì sọ nípa ẹni tí ó jẹ́ ilé ìṣọ́ agbára fún wa. Bíbélì ó jẹ́ ká mọ̀ wípé ẹni náà jẹ́ ẹni tó ṣe é gbára lé. Ó jẹ́ ẹni tó ṣe é gbára lé. Ó ní Ó pè ní ilé ìṣọ́ agbára. Ẹni tí Bíbélì pè ní ilé ìṣọ́ fún wa, ó ló jẹ́ ẹni tó lágbára. Yẹn túmọ̀ sí pé kìí ṣe bí ilé ìṣọ́ lásán. Ṣé mọ̀ pé ilé ìṣọ́ tá a kà ní ká tó débì yìí, ó sọ pé Abimeleki ó ló fẹ́ dáná sun ilé ìṣọ́ náà kó tó dípò obìnrin yẹn ju ọlọ láti fọ́ lágbárí. Ṣe rí ilé ìṣọ́ ti Ọlọ́run alààyè, kò sí nǹkan kan tó lè dáná sun. Olúbẹ̀lì ṣe pè ní ilé ìṣọ́ kíni? Agbára. Ó ló jẹ́ ilé ìṣọ́ agbára. Ẹ̀wọ̀n tí Bíbélì sọ nínú ìwé Sáàmù, Psalm 71 verse 3, Bíbélì sọ wípé ìwọ ni kí o ṣe ibùjókòó àpáta mi, níbi tí èmi ó gbé máa rè nígbà gbogbo. Ìwọ ti pàṣẹ láti gbà mí, nítorí ìwọ ní àpáta àti odi agbára mi. Ó ní ìwọ ní kí o ṣe ibùjókòó àpáta mi, níbi tí èmi ó gbé máa rè, ibi tí màá máa sá sí, ibi tí màá máa lọ. Ó ní kó jẹ́ ibi agbára mi. Bíbélì sọ pé orúkọ Olúwa jẹ́ ilé ìṣọ́ agbára. Ó yàtọ̀ sí ilé ìṣọ́ tá a fọwọ́ mọ́. Nígbà tó ń sọ̀rọ̀ nípa ẹni tó jẹ́ ilé ìṣọ́ fún wa, ó ló ní gbogbo agbára. Ó jẹ́ Olúwa lákọ̀ọ́kọ́, ó sì ní gbogbo agbára. Ibi tá a lè sá sí ni, nítorí pé òun gan ti ṣèlérí fún wa wípé òun làbò wa, òun nìrànwọ́ wa. Ó ní nínú ayé ẹ̀yin ó rí ìpọ́njú, ó ní ṣùgbọ́n ẹ tújú ká, mo ti ṣẹ́gun ayé. Ìyẹn túmọ̀ sí pé tá a bá sá sọ́dọ̀ rẹ̀, ọkàn owó balẹ̀ pé gbogbo tó wù kó ṣẹlẹ̀, Ọlọ́run ti débẹ̀ ṣáájú wa. Ẹ wo ohun tí Bíbélì sọ nínú ìwé orin Dáfídì orí 101 ẹsẹ̀ 2. Bẹ́ẹ̀ sọ pé èmi wí fún Ọlọ́run pé ìwọ ni ààbò àti odi mi, Ọlọ́run mi, ẹni tí èmi gbẹ́kẹ̀lé. In tó ń sọ nù, ṣe ti rí pé ó yàtọ̀ sí pé mo pè légèdè. Ó sọ pé mo ń sọ fọlọ́run pé ìwọ ni ààbò àti odi mi nínú Psalm 1, Psalm 91 yẹn ẹsẹ̀ 2. Ìwọ ni ààbò àti odi mi. Pé tá a bá mẹ́ńtọ́ Ọlọ́run jẹ́, ọkàn wo balẹ̀ nínú rẹ̀. Òun làbò wa, òun ló di wa. Ǹjẹ́ wo ò ti mọ̀ wò ó pé gbogbo rẹ̀ bó ṣe ń yí dande, báwo ni gbogbo ó ṣe rí ní 2023 ká tó débẹ̀, báwo ni ó ṣe rí? Jẹ́ ń sọ fún ọ, Ọlọ́run làbò wa. Ohun ẹ̀kẹta tí mo fẹ́ fi hàn wá, òun nìyí. Ó ní ta ni àwọn èèyàn tó ń sá sábẹ́ odi? Àwọn èèyàn tó máa ń sá sábẹ́ odi náà. Ẹ wo ohun tí Bíbélì sọ nínú ìwé òwe, orí 18 tá a kà yẹn, ẹ wo ẹsẹ̀ 11, ẹsẹ̀ 10, ìwé òwe orí 18 ẹsẹ̀ 10. Ó ní orúkọ Olúwa ilé ìṣọ́ agbára ni, olódodo sá wọnú rẹ̀, ó sì là. Ó fi yé wa pé àwọn tó jẹ́ èèyàn tó lè sá sí ilé ìṣọ́ yẹn, ẹ mọ̀ àwọn tó kọ́kọ́ pé àwọn olódodo. Olódodo sá wọnú rẹ̀, ó sì là. Àwọn olódodo. Bẹ́ẹ̀ni ti fi yé wa nípa àwa náà sì ti sọ̀rọ̀ gbogbo eléyìí lórí ìwàásù wa. Ó fi yé wa nínú ìwé Àìsáyà 64 ẹsẹ̀ 6. Ó ní gbogbo wa sì dàbí ohun àìmọ́, gbogbo òdodo wa sì dàbí àkísà ẹlẹ́gbin, gbogbo wa sì rẹ̀ bí ewé, àìṣedéédé wa sì mú wa kúrò bí afẹ́fẹ́. Tó bá jẹ́ Bíbélì lóòótọ́ bẹ́ẹ̀ sọ pé olódodo sá wọnú rẹ̀, ẹ wá béèrè pé ta ló lódodo tó lè sá wọnú rẹ̀? Ǹjẹ́ òdodo ara mi ni ó ń sọ? Ǹjẹ́ wà ara mi? Ǹjẹ́ dídára ara mi? Bíbélì sọ nínú ìwé Àìsáyà tá a kà yẹn, ó ní gbogbo òdodo wa dàbí kíni? Àkísà ẹlẹ́gbin. Ẹni tó ń sátọ̀ Ọlọ́run lọ, ẹni tó ń sájọ Jésù lọ, tó ń gbádùn Jésù, ó gbúdọ̀ jẹ́ ẹni tí ó ṣe pé ó gbẹ́kẹ̀lé òdodo ara rẹ̀. Ẹni tó gbẹ́kẹ̀lé òdodo ta ni? Òdodo Ọlọ́run. Báwo la sì ṣe lódodo Ọlọ́run? Òdodo Ọlọ́run ó máa ń wá nígbà tá a bá mọ̀ pé ẹlẹ́ṣẹ̀ ni wa, tá a mọ̀ pé ọ̀run àpáàdì ló tọ́ sí wa, tá a sì mọ̀ pé Jésù ló san gbèsè ẹ̀ṣẹ̀ wa, tá a sì gbà á gbọ́ gẹ́gẹ́ bí olùgbàlà wa. Bẹ́ẹ̀ni sọ wípé yóò fi ẹ̀jẹ̀ rẹ̀ rà wá padà, á wà ní òdodo rẹ̀ débi pé ńgbà tá a bá dọ́dọ̀ Ọlọ́run, tọ́lọ́run bá rí wa, kò é ṣàwá lórí mọ́, ó ń rí Jésù nínú wa tó ti rà wá padà. Béèyàn ṣe ń di olódodo wájú Ọlọ́run nu. Kì í ṣe torí ẹ̀sìn mi, kì í ṣe torí ìwà mi, kì í ṣe torí ìsọ mi, kì í ṣe torí ìṣe mi. Ó dúró lórí ihun tí Jésù ṣe fún wa. Kí ló sì ṣe fún wa? Ó wá sáyé láti kú nítorí ẹ̀ṣẹ̀ wa, láti sọ wá di ẹni mímọ́ níwájú Ọlọ́run. Bíbélì sọ pé olódodo ṣàwọnú rẹ̀. Tí wọn náà bá ti gba Jésù gẹ́gẹ́ bí olùgbàlà rẹ̀, ó níbi tó lè sá lọ o.
Ọ̀dọ̀ ta ni? Ọ̀dọ̀ Ọlọ́run ilé ìṣọ́ agbára, torí ìwọ náà ti di olódodo wájú rẹ̀. Ìwọ náà wàá di ẹni ìyè, ẹni tó là tọkàn rẹ̀ ó balẹ̀ nígbà tó o bá mọ̀ gẹ́gẹ́ bí olùgbàlà rẹ̀. Ohun àkọ́kọ́ tó Bíbélì fi yé wa nípa àwọn tó ní tí ilé ìṣọ́ agbára yẹn wà fún, olódodo ni. Kí ló wá sọ pé wọ́n máa ń ṣe? Ó ní pé wọ́n jẹ́ ẹni tó ti jẹ́ ẹni olódodo. Ẹ̀ẹ̀kejì, ó ní wọ́n jẹ́ ẹni tó rí ilé ìṣọ́ agbára yẹn gẹ́gẹ́ bí ibi ìfọ̀kànbalẹ̀. Ṣé o mọ̀ pé ó lè jẹ́ ní ìgbàlà kó o sì mọ́ ní ìfọ̀kànbalẹ̀, tó jẹ́ pé tí wọ́n bá ní lọ́tún wàhálà lọ́sì, ọkàn tiẹ̀ náà ò ní balẹ̀, tó mọ̀ sá lọ tọ̀tún, tó mọ̀ sá sósì? Bíbélì sọ pé ó lè bó bá jẹ́ ní ìgbàlà, o ò ṣe fọkàn rẹ balẹ̀. Ẹ wo Bíbélì sọ nínú ìwé bẹ̀, nínú ìwé Òwe orí 2 yẹn, ẹsẹ̀ 10. Ó ní orúkọ Olúwa ilé ìṣọ́ agbára ni, olódodo sá wọ inú rẹ̀, ó sì là. Ìyẹn túmọ̀ sí wípé ẹni tó sá lọ ọbẹ̀, ọkàn rẹ̀ balẹ̀ wípé ibẹ̀ jẹ́ ibi kíni fún mi, ibi ààbò fún mi. Ẹ já wo ohun tí Bíbélì sọ lẹ́sẹ̀ 11 tí mo ta kà níbẹ̀rẹ̀. Ó ní ọrọ̀ ọlọ́rọ̀ ní ìlú agbára rẹ̀, ó sì dàbí odi gíga lé ojú ara rẹ̀. Ṣé ẹ ti rí yàtọ̀ nínú olódodo? Olódodo gbàgbọ́ wípé ọ̀dọ̀ Ọlọ́run ni mo lè sá lọ, ibẹ̀ lọ́kàn fọkànbalẹ̀ wà. Ní ẹsẹ̀ 11, bẹ́ẹ̀ sọ pé ọrọ̀ ọlọ́rọ̀, ọlọ́rọ̀ ó mọ̀ rò pé èmi ni mò ń dáàbò bo ra mi, èmi ni owó tí mo ní òun ló ń dáàbò bò mí, ó mo fi gba security tọ̀sún, ó mo fi gba tòsì. Bí oníbẹ̀rẹ̀ ṣe sọ níparí ẹsẹ̀ yẹn pé ó sì dàbí odi gíga ní ojú ara rẹ̀. Ó rò pé òun ti mọ odi gíga, ó rò pé òun ti ní ilé ìṣọ́ agbára, torí pé òun lówó láti gba security, ó lówó láti dáàbò bo ara rẹ̀. Òfúùtù fẹ́ tẹ̀. Bíbélì jẹ́ ká mọ̀ wípé a lè mọ́ ní ọrọ̀ tọ́lọ́rọ̀ ní, ṣùgbọ́n a ní ààbò tó ju tọlọ́rọ̀ lọ. Ilé ìṣọ́ agbára ní ọ̀dọ̀ Ọlọ́run. Ó lè mọ̀ wọ́n ká báwo ni ò bá ṣe dá kémi ti lè gbọdẹ, kí n lè gba sójà, kí n lè gbọ́ ọlọ́pàá, kí n lè fò, kí n lè wọlẹ̀, kí n lè ṣe tọ̀tún. Ó lè mọ́ láǹfààní rẹ̀, ṣùgbọ́n ó láǹfààní tó ju tàwọn míì lọ. Ó láǹfààní tó ju tàwọn tí wọ́n lọ́rọ̀, tí wọ́n lè sọ wípé ah, mo ti modi. Àbẹ́ àti ìgbọ́ ní Nàìjíríà báyìí rí, tó jẹ́ pé àwọn tẹ́ rò pé ààbò gan ló dájú lórí wọn, ah, kò sí tó lè bí nǹkan bá fìrù náà gbá báyìí yóò wọ́n ni, wọ́n sì rọra fi gbogbo ọ̀rọ̀ náà lẹ̀. Bíbélì jẹ́ ká mọ̀ pé bá a bá gbọ́kàn lérú nǹkan bá à ń tanra wa jẹ ni. Kí ló dé lálẹ́ yìí tí wọn náà gbó ọkàn rẹ lé orúkọ Olúwa ilé ìṣọ́ agbára? Ní tí mo mú wá lálẹ́ inú láti fọkàn wa balẹ̀ wípé a lè ní ìfọ̀kànbalẹ̀ nípa ọjọ́ iwájú ayé wa, nípa ọjọ́ iwájú Nàìjíríà, nígbà tí o bá mọ ẹni tó jẹ́ ilé ìṣọ́ agbára, tá a sì ní Ọlọ́run ni. Àdúrà mi lálẹ́ yìí nípa Ọlọ́run yóò ràn ọ́ lọ́wọ́ láti lè fọkànbalẹ̀ nínú rẹ̀, nípa òní, nípa ọ̀la, nípa ọ̀túnla, nípa ọdún tó ń bọ̀, nípa ìdìbò Nàìjíríà, nípa rògbòdìyàn tó ń gbà ní Nàìjíríà. Kọ́kàn rẹ balẹ̀ nínú rẹ̀ pé ìwọ ni ààbò àtòdì mi, ọkàn mi sì balẹ̀ nínú rẹ̀. Nínú ìwé orí Dáfídì orí 20 ẹsẹ̀ 7, Bíbélì sọ wípé àwọn ẹlòmíràn gbẹ́kẹ̀lé kẹ̀kẹ́, àwọn ẹlòmíràn lé ẹṣin, ṣùgbọ́n àwa ó rántí orúkọ Olúwa Ọlọ́run wa. Nígbà táwọn mìíràn bá ń gbẹ́kẹ̀lé nǹkan mìíràn, tí wọ́n wò pé oògùn ni, àwọn èèyàn tẹ̀ tí ń pè wá wá ọmọ lọ ṣoògùn, ẹ lọ gbáradì, oògùn ni ó, ẹ lọ lé ẹ ṣe, kò sí oògùn tó lè gbọ́. Torí bí ẹnìkan ṣe oògùn, àwọn táwọn náà ń bọ̀, oògùn làwọn náà mú bọ̀, ògùn wa dojúkòjúdé tó bá lè bora wọn ni ó bò ó. Ṣùgbọ́n a sọ wípé ẹnìkan jẹ́ ilé ìṣọ́ agbára tá a lè fara wa sí abẹ́ rẹ̀, Jésù Kristi ni. Tó bá sá wọnú rẹ̀, ọkàn rẹ̀ ó balẹ̀, ó sì lè mọ̀ wípé mo lè kọjú sí ọ̀la, nítorí pé ó ti débẹ̀, ó mọ òní, ó mọ ọ̀la. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Tí wò bá ti gba Jésù gẹ́gẹ́ bí olùgbàlà rẹ, o lè má lè rí ilé ìṣọ́ yìí gẹ́gẹ́ bó ṣe yẹ kó o rí. Ìwọ náà ṣe gbàgbọ́ gẹ́gẹ́ bá a ti ṣe ṣàlàyé rẹ̀. Mọ̀ pé ẹlẹ́ṣẹ̀ ni ọ́, mọ̀ pọ́run àpáàdì ló tọ́ sí ọ, sì gba Jésù gẹ́gẹ́ bí olùgbàlà rẹ kó o lè ní ìsinmi lọ́dọ̀ rẹ̀, kí ìwọ náà lè sátọ̀. Ọlọ́run yóò wà pẹ̀lú wa. Bàbá, dúpẹ́ lọ́wọ́ yín fáǹfààní tẹ́ fún wa láṣálẹ̀. A gbàdúrà pé kẹ́ ẹ ràn ọ̀rọ̀ yín lọ́wọ́ láti ràn gbogbo wa lọ́wọ́, kí ọkàn wa kó sì lè balẹ̀ nínú yín. Ẹ ṣé fún tẹ̀sán tẹ̀ ti ṣe. Jésù Olúwa wa, àmín.
Adùn nílé tiwa, gbọ̀ngàn rẹ̀ yóò gba ọ̀run kan ayé.
Kò